Let me see if we will receive new condom. Torí that other one, àwọn èèyàn complain pé wọ́n lóyún o. People are complaining.
Hello. Hello.
Yes, sir.
Yes, good afternoon.
Good afternoon, sir.
Come here.
Ah, take it easy now.
I should take what easy? Look at this woman. I traveled out of the country and I was speaking to her for 8 good months. One, two, three, four, five, six, seven, eight. By the time I come back from abroad, and this is what I found.
Ah, congratulations!
Quiet! What? I traveled for 8 months. I did not touch her. How come?
You no come, she no come, so how come belle come?
I don't know.
See, I come.
You dey whine?
He come o. Two of us come.
Àmọ́ tó gbà mí.
Children is blessing from God.
Okay.
Mẹ́fà is house. Seven, he join them. He never reach nine.
You have born six children before?
Yes.
Every mommy get.
Let me tell you one thing. She's not that literate. She's an illiterate, you know. Whatever she says, yes. No. But listen to me. I want to terminate this pregnancy. I don't want to use the other word.
Ah, that's not an issue, sir. If you want to terminate pregnancy, it's very easy. There's a Omolewa Hospital down the road. There's a Bambiekpe down the road. There's also Oluwafunmilayo Clinical Hospitals down the road where you can do abortion. In this pharmacy, we don't do abortion. Then at 8 months, clinical abortion, not a shame. We can't do it here, sir.
You see, looking at you, I thought you were intelligent.
Ara nìyẹn o.
No, you're proving me wrong.
Auntie, auntie, let us do termination, but for abortion, I don't want.
Right.
What type of
termination?
Yes.
Abortion, I don't want to.
Yes.
I don't want to die o. It's only termination I can do o.
Oh, yeah.
I cannot do abortion o.
You don't know. You don't know why it's
That is why I did not use the word abortion.
Okay, Terminate it.
don't want.
Thank you very much. Do it here. Here is what I want.
I said that I've been begging you.
Sorry, I want to receive this call. I'll be back.
All right, sir.
Hello?
Ẹ ǹlẹ́. Madam, kí tẹ̀yin náà fẹ́ sójà, kí tẹ̀yin fẹ́ sójà?
Wọ́n ń ṣe sójà.
Kí tẹ̀yin wọ́n lọ́dún bọ́ọ̀bọ̀ báyẹn bíi fúlà ti fi jó?
Action kan pọ̀ ni.
Ṣógògó làwọn ni.
Wọn ò tán mọ́. Iṣan wọn ló pa Bruce Lee.
God damn it.
Ẹ wo, everything tán bá sọ, I ṣáà don't want abortion.
Okay.
Termination tó wá ń sọ yẹn, kí ni?
Lẹ́fẹ̀ẹ́, very good. Now, mo fẹ́ kẹ́ ẹ wo abortion bíi tayé. Now look at termination bíi Kẹ́hìndé. Wọ́n fẹ́ gbé yín pa ní.
Jésù!
Wọ́n fẹ́ kẹ́ ẹ fò ṣọlẹ̀ kẹ́ kú kékeré ni o.
Ọlọ́run má Ọlọ́run má jẹ́ mo Doctor, ẹ ṣàánú mi.
Wọ́n fẹ́ kí oyún ìgbà wọ́n fẹ́ kó bàjẹ́ nínú yín ni o. Wọ́n fẹ́ kó fojú sunkún yín ni o. Wọ́n á gbà ládùúrà fún yín mà. Wọ́n mà ní fojú sunkún Ẹ mà ní fọwọ́ gbé ọmọ sí o.
Àmín o Jésù. Àmín o Jésù.
Ní ọjọ́ ayọ̀ yín. Nígbà tí a bá padà bí ọmọ yìí.
Jésù.
Wọ́n á bá yín yọ̀.
Àmín o Jésù.
Wọ́n bá yín dúpẹ́.
Àmín o Jésù.
Wọ́n bá yín yọ̀.
Àmín o Jésù.
Wọ́n ní gbé yín lọ́mọ lọ.
Àmín o Jésù.
Wọ́n ní gbé yín lọ́mọ lọ.
Àmín. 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 Àmín.
Kéènì.
Ṣé ti dákẹ́ ni? Ẹ bùwọ́ ìjọ nítorí Ọlọ́run. Ẹ má ṣe o, ẹ má ṣe àti termination àti abortion tó ń sọ, ẹ má ṣe fún mi, ẹ ṣàánú mi, ẹ jẹ́ n bímọ ìwẹ́rẹ́.
Women supporting women. But unfortunately, àwọn ò ṣe abortion bí. Ẹ lọ bèrè mi káàkiri, they will tell you, we don't do abortion, we don't do it here. Mrs. Gbógúndé, wọ́n gbógun débi mi gbà lọ́wọ́ wọn.
Irọ́ ni o.
Láyé, mi ò gbà, I don't do it.
See, see what you will do.
Let's have it. Let's have it.
Hey, give me drug. Tell him you have abort. Tell him I have abort.
Just dey play.
Give me drug, please. See, see, I have some money.
Kí ló ṣe? Ẹ wo, ask about me, ask about me. Èmi ò kí, mi ò lè parọ́. Èmi ò lè parọ́. In fact, there are people that they brought many, many money. I only 5,000, only 10,000, 10,000. They are trying to bribe me. Tí mi ò, mo gbà á.
You are a criminal.
Ayé tèmi, ẹ jọ, ṣé mo pààyàn fún yín rí ni?
Kò tí ì dìgbà.
Mọ́ èmi jẹ yín lówó.
Mi ì mọ wọn rí. Just take it.
200 $200.
From my mind. Yes. Please help me, please. I don't want to termination and abortion. Kí ló máa ṣe?
Obìnrin.
$100.
Ah, máa tó wọlé, ó máa tó wọlé, ẹ jọ̀ọ́.
Normally, tó tòótọ́ tòótọ́, Ọlọ́run rí dùn mí. Ẹ wò, ògùn rẹ̀ à ń ṣe.
lóògùn
Òun mo rí pé need assistance. Ẹ wá, ọmọ ṣe fẹ́ ṣe o. À ń ṣe normally o.
Bẹ́ẹ̀ni, ẹnu mi bò, ẹ jọ̀ọ́, ẹ dáhùn.
Ẹ wà ní báàkì bí ẹ.
Kí ni màá ṣe? Owó lẹ fẹ́ fún mi, ṣé kò ń ṣoògùn termination?
Lọ́sẹ̀ vitamin C yẹn. Ẹ dájẹ́, ẹ dájẹ́ straight, ẹ dájẹ́ straight, ẹ dájẹ́ straight, ẹ dájẹ́ straight. Ṣé ó ti kanlẹ̀? Ṣé ó ti kanlẹ̀? Very good. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. How do you feel, ma? Kí ni vitamin C lásán ni.
How far?
It's done.
Done.
By this time tomorrow, ó ti lọ nìyẹn.
You're good. Thank you very much.
Yes, sir. Thank you, sir.
Yeah!
Wàhálà máa ṣẹlẹ̀.
Kí ló ṣe yín?
You said tomorrow.
Ah, maybe it's too far. Bí ọmọ mi náà ti fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
It's painful though, but it's all right. I love it. Keep it up. Keep it up.
Good day, good day, sir.
Good, yeah.
Ọ̀gá, welcome.
What
What is going on here?
I don't know what's happening. I don't know.
I want to abort.
Abortion?
Yes.
No, but Oga, I don't give anything. It's only the sometimes vitamin C I give her.
Vitamin C?
Vitamin what? But I told you to give her abortion pill, not vitamin C.
Kiki, here's the drug.
This one I give her, sir.
Oh, easy now.
You gave her labor-inducing pill? And it's not even an over-the-counter drug. How do you have it, Kiki?
Explain, explain, explain.
Ó ti mọ̀.